Kò mọ̀mọ́ sẹ́lòmíràn. Ẹ̀yin ni bàbá mi ayérayé, kò mọ̀mọ́ sẹ́lòmíràn. N ò lẹ́lòmíràn lẹ́yìn rẹ, Ọlọ́run ìyanu. Mo ní ẹ̀yin lọ́lọ́run mi, ẹ̀yin lolúwa mi, ẹ̀yin lolólùfẹ́ mi, Ọlọ́run ìyanu, kò mọ̀mọ́ sẹ́lòmíràn. Abánimúlẹ̀ mọ́ dání. Mo ní abánimúlẹ̀ mọ́ dání ni ọ́, Ọlọ́run tèmi, afúnni mọ̀sìrègún, bàbá àgbàlagbà. Ẹ̀yin lọ́lọ́run mi, àtòbàjáyé, àtògbójúlé, àtòfaratì, àtòfẹ̀yìntì, Ọlọ́run ìyanu, kò mọ̀mọ́ sẹ́lòmíràn. Ẹ̀yin lọ́lọ́run mi, ọ̀rẹ́ ayé ò ṣe é gbójúlé. Mo ní bàbá ayé ò ṣe é gbójúlé, ìyá ayé ò ṣe é gbójúlé, ẹ̀gbọ́n ayé ò ṣe é gbójúlé, ọ̀rẹ́ ayé ò ṣe é gbójúlé. Ẹ̀yin nìkan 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 la fúnni mọ́ sìrègùn, ẹ̀yin la fúnni mọ́ gba nǹkan kan lọ́wọ́ ẹni. Ẹ̀yin lọ́lọ́run mi, olórí ayé, ẹ̀yin ni bàbá tí mo gbójúlé. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ, àyàfi ìwọ nìkan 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 ṣoṣo. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin nìkan náà ni Ọlọ́run tèmi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ̀yin nìkan náà ni mo gbójúlé. N ò lẹ́lòmíì lẹ́yìn tiyín, ta ni mo tiẹ̀ lè gbójúlé? Ẹ́n? Ọ̀rẹ́ ayé ò ṣe é gbójúlé, bàbá ayé kò ṣe é gbójúlé, ìyá ayé kò ṣe é gbójúlé, ṣùgbọ́n ẹ̀yin nìkan labánimúlẹ̀ má dání. Ẹ̀yin la fúnni mọ́ sìrègùn, ẹ̀yin la fúnni mọ́ gba nǹkan kan lọ́wọ́ ẹni. Kábíyèsí Olódùmarè. Ẹ̀rí bí mo ti ń rá bàbá, tí mò ń rá bàbá, tí mò ń pé ẹ̀yin nìkan náà ni Ọlọ́run mi. Gbogbo wa tí a ti wà ń bí lóore ní tá jọ máa ṣètò tèmi, ẹ jẹ́ á gbójú wa sókè, ká máa wo bàbá, ká máa sọ fún pé ẹ̀yin nìkan náà lẹ tó gbójúlé, ẹ̀yin nìkan náà lẹ tó fẹ̀yìntì. Gbogbo ẹni tó bá ti ní ọ, ó ti lóhun gbogbo náà ni. Kí wọ́n máa tún fi eléyìí kí wa káàbọ̀, kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí náà ni. Orúkọ tèmi kò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, èmi àti àwọn gbajúgbajà náà lájìjọ wá lénìí. Ẹ má gbàgbé, lórí ìkànnì Kaftan Television Yorùbá náà la kalẹ̀ sí, tá a ti ń dábí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe. Nígbà bá tó àsìkò, ń mú ojú gbajúgbajà tá a jọ wá lénìí, ń mú ojú wọn wá fún yín. Ẹ ó sì rí àtúnjọ sọ̀rọ̀ tó pọ̀. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ òun náà lètò, ètò ní ìjíròrò òwúrọ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tá fi gbára wa níyànjú lénìí. Ó ní mo pe àkórí ẹ̀ ní, ẹni bẹ́ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀. Ṣé bó o ti mọ̀ ni? Ṣé ẹ wá rí ṣe bó o ti mọ̀ tèmi tèní? Ó ń lọ sọ́dọ̀ àwa tá a fẹ́ sọdún. Ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ pé ká ṣe bá a ti mọ̀. Ká má mọ̀ pé n tá jẹ́ rè. Ṣùgbọ́n léleyìí tí mò ń sọ lénìí, ṣe bó o ti mọ̀ yìí, bá a ti fẹ́ sọdún yìí, ẹ jẹ́ á ṣe bá a ti mọ̀. Àwọn olóyìnbo pé cut your clothes according to your size láyé ọjọ́ òun. Bọ́n ṣe sọ nu, according to bó ṣe tóbi tó. Ṣùgbọ́n láyé ìsín, cut your clothes according to your clothes ni. Wọ́n ní bọ́wọ́ eku ṣe tó báyìí, náà ní ṣe fi ń bọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ wa bá ti fẹ́ sọdún yìí, ó ti mọ̀ já lamba káàkiri. Ah! Èmi, jollof rice mi, gbogbo àwọn tó bá ti yọ ní títì ilé wa báyìí, wọ́n ti máa gbóòórùn ẹ̀. Ah! Èmi ń pa ṣíkìn. Bágbára rẹ ò bá gbé ṣíkìn, o ò sì pòkú Èkó jẹ́jẹ̀jẹ́ rẹ. Bágbára rẹ gan ò bá gbòkú Èkó, o ò sì papọ̀ mọ́ jẹ́jẹ̀jẹ́ rẹ.
Mr. Waheed, ṣó ń gbọ́? Ẹ jẹ́ á mọ̀ ṣe bá a ṣe fẹ́ ṣọdún yìí, ẹ jẹ́ á ṣe bá a ṣe mọ̀ tó. Ẹ mọ̀ jàre lọ jẹ gbèsè. Nítorí pé a fẹ́ ṣe kí ni? A fẹ́ ṣe kárí mi. Kárí mi ni mo kà á kún. Gbogbo àwọn èèyàn náà mọ ohun tó ń lọ nílùú wa yìí ní àsìkò tá a wà yìí. Mo sì ní ayọ̀ láti sọ fún wa pé ó tún wà níbí ní ọdún Kérésì ọdún tó ń bọ̀. Ó wà níbí ní ọdún ọdún ńlá, ọdún tuntun tọdún tó ń bọ̀. Kí ló wá dé tó fẹ́ rè kú? Nítorí o ò tí ì rówó léèsì, àbí torí o ò tí ì rówó ẹ̀dì ọdún. Ó mọ̀ pé, 10,000 ni wọ́n ń tẹ́dìyẹ ọdún o. Èmi ó pẹ́ di, àà, ṣé dandan ni? Ó sì rè pa ti àwọn oní frozen food. Kó dín kó máa ṣe lálálá káwọn ọmọ rẹ wọ́n súfèé tì í. Ẹ jẹ́ á ṣe bá a ṣe mọ gbogbo àtótónu tí mo sọ rèé. Níbi ẹgbẹ́ adìẹ ọdún nù. Bóyá ìwọ o wà nínú ilé ìjọsìn, o wá rí lágbájá, lágbájá ti ra àpò ráìsì fún olùṣọ́ àgùntàn wa. Èmi náà ó ra kẹ̀ǹbẹ̀ ẹ̀wà kan, ń ra kẹ̀ǹbẹ̀ gàárì, ò sì lágbára ẹ̀. Ẹ jẹ́ á ṣe bá a ṣe mọ̀. Ọlọ́run rọ́kàn ẹ pé ò fẹ́ ṣe. Kò dìgbà tó o bá rè é bẹ̀rẹ̀ sí ní yáwó nítorí pé a fẹ́ ṣọdún. Nígbà ọdún bá lọ tán ńkọ́, o rò ó pé nǹkan kan ló tẹ̀sẹ̀ bọ̀, àbí nígbà ọdún tuntun bá dé, onígbèsè ó wá bẹ̀rẹ̀ sí ní fàwọ̀ káàkiri lésù sọdún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe bá a ṣe mọ̀. Òun náà ni mo mú sẹ́nu lórí ètò lẹ́ní, lórí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kiri fi ẹsẹ̀ rajó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa padà. A wà kán lu agbami ètò ní pẹrẹwu. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé pé mo sọ fún wa pé ká ṣe bá a ṣe mọ̀ bí ọdún tí ń bọ̀ yìí, gbogbo nǹkan tí agbára wa bá gbé, òun náà ni ká ṣe. Ẹ má jẹ́ ká ṣe tí agbára wa ò gbé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mo sọ fún wa pé tí n bá fi máa lọ sílé agbára tá a lọ fi ẹsẹ̀ rajó, tí n bá fi máa dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Wọ́n sì wá, wọ́n ti wà lórí ìkàlẹ̀, wọ́n ti wà níbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́.
Ṣé dáadáa lẹ dé? Mo ti ẹ̀ ṣe ti fìlà yín yìí bó ṣe ṣe, ẹ ṣe ti ọmọ Yorùbá ni mí o, gẹ̀un.
Swagger.
Òun lẹ fi fìlà yìí ṣe. Àbí kí, àbí ẹ mọ orúkọ fìlà yẹn? Ẹ mọ̀.
Ah, ó ti o.
Àwọn bàbá mi máa sọ pé ó dàbí kẹlẹ́nu ó sọnù.
Okay.
Kẹlẹ́nu sọnù. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí mo ṣe wà lọ lórí ètò lẹ́ni pé adùn alárinrin àtúní gbọ̀ngbọ̀n nínú. Ẹ sì ti rí ojú àlejò tèmi lórí ètò. Àlejò mi, ẹ bá mi dá orúkọ ara yín kẹ́ ṣàfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Fẹ́mi Ọlátúnjòyè. Stage name mi ni M Class or M Class Creation.
M Class Creation.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, ẹ ti gbọ́ orúkọ àlejò mi, Fẹ́mi Ọlátúnjòyè, tí gbogbo àgbáláyé mọ̀ sí M Class, àbí?
M Class Yes.
M Class Creation. Irú àwọn iṣẹ́ wo ni M Class Creation máa ń ṣe?
M Class Creation jẹ́ musician, all-round musician, singer, keyboard player, music producer, and recording artist.
Ṣẹ̀rí ẹni bá ṣe ìbọn ní àná ni wọ́n ń tún ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́kọ́, musician, ẹ jẹ́ gbajúgbajà olórin. Producer, ẹ jẹ́ gbajúgbajà aporinpọ̀. Singer, gbajúgbajà eléré orí ìtàgé, tí mo ń kọrin lórí ìtàgé káàkiri, àbí?
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ tún sọ lẹ́yìn mẹ́ta tí wọ́n sọ yẹn?
Akọrin nínú
Kí lẹ ṣe sọ léèbù ẹ sọ?
Recording artist.
Ẹ̀hẹn, mo ti sọ, ó dà pé mo ti kó yẹn náà mọ̀. Ẹ sì tún máa ń ṣe orin tí ẹ máa ń lọ ṣe.
Mo tún máa ń tẹ dùrù.
Ẹ̀hẹn, ẹ tún máa ń tẹ dùrù, keyboardist.
Keyboardist.
Ìyẹn lẹ kọ́kọ́ sọ. Atẹ dùrù. Gbogbo àwọn iṣẹ́ tó pọ̀ tó pọ̀ yìí náà ni M M Class Creations máa ń ṣe.
Bẹ́ẹ̀ni. M Class Creation ṣe.
M Class Creations, ó ti tó ìgbà wo lẹ́yìn tí wàá wà nídìí iṣẹ́ orin?
Ah, ó ti tó, ó bẹ̀rẹ̀ ní
ọdún
ọdún 2005 to 2008.
2005 lọ́hùn lọ́hùn.
2000 and music production 2011, 12, láàárín 2011, 2012. Then professionally, tí ma kọ́kọ́ air orin tí mo produce on radio, that was about 2015, 16. So láti ìgbà yẹn náà, a ti ń ṣe professionally.
Ẹ ti ń ṣe, lẹ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló túmọ̀ sí pé lẹ ti ń ṣe professionally. Tẹ́ tí wá ń kọrin ńkọ́, ìyẹn ti tó ìgbà wo?
Tí mo ti ń kọrin, alákọ̀ọ́ tí màá kọ́kọ́ kọ ńgbà yẹn, mo title rẹ̀ ní Happy Birthday. Ó jẹ́ 2015.
2015.
Yes, my first single.
Ní Single alákọ̀ọ́kọ́ tẹ̀yin máa kọ́kọ́ ṣe.
Single alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ni.
Irú àwọn orin wo ni M Class Creations máa ń ṣe, tẹ́ máa ń kọ?
Lẹ́yìn ìgbà tí mo release first single mi tó jẹ́ Happy Birthday, kò jọ gospel, kò jọ popular music, a blend of gospel and popular music, because ó jẹ́ orin tó ń celebrate ọjọ́ ìbí. So the ẹlẹ́ẹ̀kejì tí màá kọ́kọ́ ṣe, tí màá tún ṣe, ìyẹn ni mo title ní Sinner's Friend, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Gospel.
Ìyẹn ní gospel.
Ní gbogbo àwọn yẹn.
Ìyẹn ní gospel. Then mo ṣe Head Up, that's another gospel. Then mo ṣe God. Then àwọn ẹ̀kan míì tó wà tí mo tún ṣe, ìyẹn gift, bí ẹ̀bùn.
Ṣé gospel náà nìyẹn náà?
Bí gospel popular music náà ni.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká define ẹ̀. Ṣé bí orin gospel tí àwọn oní Yorùbá máa ń pè ní orin ẹ̀mí, ṣé òun lẹ̀ ń kọ nígbà yẹn? Àbí ìgbà yẹn náà lẹ ti ń ṣe àdàpọ̀ popular àti gospel?
Bẹ́ẹ̀ ni, Àdàpọ̀ náà ni.
Títí dèní?
Títí dèní, àdàpọ̀ náà ni.
Kì í ṣe pé ẹ ti fi gospel sílẹ̀?
No.
Yẹ kí ló wá dé tí kí lẹ̀yin ṣe jẹ́ tó jẹ́ pé okay, àdàpọ̀ lẹ̀yin wá ń ṣe, tẹ́ ẹ̀ kúkú jẹ́ kí n kúkú gbájúmọ́ orin ẹ̀mí nìkan?
Torí pé ó jẹ́ pé bí mo ṣe jẹ́ music producer, mo ń bá àwọn tó wà ní gospel music industry ṣiṣẹ́, mo ń bá àwọn tó wà ní popular music industry ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
And nígbà tèmi kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú gospel. So and ìgbà tó yá tí mo ṣe ìrìbọmi, mo ṣe àwọn gospel, mo bẹ̀rẹ̀ sí í ṣe àwọn gospel nínú àwọn orin tí mò ń ṣe. So ìta ó ti ń jẹ́ gospel, and láti ìgbà yẹn ló ti jẹ́ gospel and popular music tí mo fi bẹ̀rẹ̀.
Popular
So gospel yẹn ni láti máa fi ẹ̀mí ìmoore hàn and then láti máa express àwọn experience tí mo ti ní through Christ nínú gospel. So bó ṣe jẹ́ nìyẹn. Ìdí tó fi jẹ́ both gospel and popular music nìyẹn.
Ó túmọ̀ sí pé ó kàn ó wù ẹ̀yin kí ẹ máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nípa orin.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ sì tún fẹ́ máa kọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká wá sọ pé gospel tẹ̀ ń ṣe, ṣé ká sọ pé bóyá Ọlọ́run ló pè yín sí díẹ̀ ni, àbí ẹ̀yin lẹ kàn pera yín síbẹ̀?
Ok, ẹ jẹ́ ká wò ó báyìí. Ẹ̀bùn orin tèmi ní, màá sọ pé Ọlọ́run pè mí ni. Ìyẹn ni ìpè alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
And then encounter tí mo ní.
Àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé.
Àwọn nǹkan tí mo bá pàdé. And then ibi tí èmi ti wá, ìdílé tí mo ti wá, ìdílé onígbàgbọ́ náà ni. Àmọ́ mo fayé mi fún Jésù, kò ń ṣe torí ìdílé tí mo ti wá. Ah, ó ti di ohun èmi láàárín èmi àti Ọlọ́run ẹlẹ́dàá mi. So, ìdí tó fi jẹ́ pé mo ń ṣe gospel nìyẹn. So it's more like a personal salvation and personal encounter with God along the journey. So ìdí tí mo fi ń ṣe gospel gangan nìyẹn. Then àwọn tó kù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa, orin tó dàbí ìfẹ́. Ẹhẹ́n. So
Torí tí a bá béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì tó bá ń kọrin gospel, ẹ bá ti bi wọ́n pé, "Kí ló sún yín dé ìdí iṣẹ́ orin gospel?" Wọ́n á sì máa sọ fún yín pé, "Ah, mo gbà pé ní o, mo ṣe gbá ní o." Ẹ̀yin sì ti sọ pé ó wù ẹ̀yin láti máa fi orin gospel kẹ́ máa fi yin Ọlọ́run ní tiyín ni. Ohun tó dẹ̀ da náà ní, tí inú Ọlọ́run dùn sí gangan náà nìyẹn. Àlejò mi, ẹ ṣì máa kọrin fún wa lórí ètò, ṣùgbọ́n ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ sílé agbára, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ṣé ó ní orin kan tí ẹ fẹ́ ká lọ wò ká fi ẹsẹ̀ rajó?
Orin ìkan nínú àwọn orin tí mo ṣe fún àwọn tó jẹ́ mentor mi àtọ̀gá mi, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Ah, wọ́n ti kú.
Wọ́n ṣaláìsí, bẹ́ẹ̀ ni. Title ẹ̀ ní This God.
This God. Kí ni orúkọ artist?
Bẹ́ẹ̀ni. Edwin I. Ila.
Ẹ̀yin lẹ dẹ̀ orin náà pọ̀.
Èmi ni mo produce Bẹ́ẹ̀ ni.
This God.
Bẹ́ẹ̀ ni, This God.
Ó dáa, àlejò mi, wọ́n ní ká lọ wo fọ́nrán This God láti ọwọ́ ọ̀kan lára àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe kalẹ̀. Ká lọ sókè lọ́hùn, ká fi yẹn, ká fi ẹsẹ̀ rajó. Tí a bá fi padà dé, èmi àti àlejò mi, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àlejò mi náà wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. A jọ ń fi ọ̀rọ̀ àfi ń jíròrò, a sì tún jomi toro ọ̀rọ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé.
Ẹ ǹlẹ́ gan.
Ẹ ṣé, a dúpẹ́.
À ń jíròrò náà ni, ó ti dá, tó dá náà ni ká jọ máa jíròrò.
Ẹ kú ètò.
Bá ṣe jí lóòrọ̀ ẹ ni, ká sì jíròrò gbogbo ohun tó ń lọ, tó ń lọ, tó ń lọ. Ní báyìí, kí ó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní àlejò mi tí a bá ti padà dé, wọ́n máa kọrin fún wa. Àlejò mi, nínú àwọn orin yín tí ẹ ti sọ pé ẹ ti ṣe, èwo ni ẹ fẹ́ kọ fún wa ńbẹ̀?
Ẹyọ kan ló dẹ̀ máa jẹ́.
Ah, ó sì ṣe é ṣe kí ẹ ní àǹfààní láti tún kọ mí, ṣùgbọ́n lọ́wọ́ báyìí ẹyọ kan lẹ sì ní àǹfààní láti kọ fún wa ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orin tí mo kọ́kọ́ release, òun ni orin fún birthday mi. Ah, that's Happy Birthday ní title orin yẹn. Ó dẹ̀ jẹ́ mixture of Yoruba and English language. So ó lọ báyìí. Ọmọ ọlọ́jọ́ ìbí, ṣebí wọ́n ló lé ní. Bọ́ síta kó wá jó, ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Friends and family don dey call you, wishing you all the way. Wish you all your heart desire, more life to celebrate. Today, the Lord has made. You will be glad and rejoice in it. Today, the Lord has made. You go to celebrate, jubilate, felicitate. Oh, happy birthday, happy birthday to you. Ọmọ lọ́jọ́ ìbí wá jó, Wá jó.
Wá jó.
Ah, wá bímọ lémọ, wá jó. Ah, wá kọ́lé mọ́lé, wá jó. Wá lówó, wá lálàáfíà.
Wá jó.
Jó.
Èmi gan ti ń jó lọ.
Happy birthday, happy birthday to you.
Ó ga, ọmọ lọ́jọ́ ìbí wá jó. Wá bímọ lémọ,
wá jó.
Ẹ kú iṣẹ́ jàre, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé.
Torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà nílé ni wọ́n sọ pé, "Ah, Ọlá, ó sì sọ pé olórin náà ni àlejò ẹ, a sì gbọ́ kán kọrin fún wa."
Ní ìtẹ́ tí kọrin fún wọn yìí, gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí èní gan, wọ́n ti ṣe kíni, wọ́n ti kó jó mọ́lẹ̀.
Wọ́n ti fi jó sí.
Ẹ o, orin nìyẹn fún gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ ìbí tẹ wà nílé lénìí, tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí ya, ẹ máa kúrú kí ẹ máa ga. Àlejò mi, ẹ ń sọ̀rọ̀ lọ, ẹ ní ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ ń po orin pọ̀ ní ọdún tó ti pẹ́ sẹ́yìn. Ẹ tún bẹ̀rẹ̀ iṣẹ́ orin náà ọdún tó ti pẹ́ sẹ́yìn. Báwo ni ẹ ṣe wá ń ṣe? Nítorí pé ní àyájọ́ ta wà yìí, a máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ wa, bá ṣe ń ṣe tó ń dán mọ́ránmọ́rán. Báwo lẹ ṣe, ẹ jẹ́ n kọ́kọ́ bèèrè eléyìí kí n tó bèèrè bí ẹ ṣe ń ṣe. Ṣé ẹ lọ ka ìwé orin nílé ẹ̀kọ́ gíga ni?
Ah!
Ìmọ̀ orin.
Ìbéèrè yẹn ó lágbára díẹ̀. Àmọ́ mo ṣe certificate and diploma ní classical music, ní piano major. That's Our First Kids Music Academy.
Nílé ìwé wo ni?
And that was 2008 session. So ìyẹn ni mo ṣe pàtó nínú music education. So eléyìí tó kù bí business, bí production, bí more like apprenticeship and more like apprenticeship Yeah, pé mo lọ kọ́.
Pé bí pé ẹ lọ kọ́. Pé ẹ kọ́.
Yeah. So bó ṣe jẹ́ ni.
Ẹ ti lọ kọ́ ẹ̀kọ́ orin. Báwo lẹ ṣe wá ń kópa? Ẹ̀ ń kọrin, ẹ̀ ń ṣe, ẹ̀ ń tẹ dùùrù, ẹ̀ ń po orin pọ̀, ẹ̀ ń ṣe eléyìí, ẹ̀ ń ṣe tọ̀ún. Báwo lẹ ṣe ń kó gbogbo àwọn iṣẹ́ yìí? Báwo lẹ ṣe ń kó wọn pọ̀?
Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí art in general. Nígbà tí mo wà ní kékeré, ó jẹ́ bí kí n máa draw gan-an ni, ju pé kí n máa kọrin gan lọ. But àwọn bí àpẹẹrẹ orin náà wà, but bí ká máa draw ló wà jù. And nígbà tí mo wá discover music, ìyẹn wá mú mi surround ara mi pẹ̀lú àwọn nǹkan tó bá ti jẹ mọ́ music. So tó bá jẹ́ pé mo mọ dùùrù ń tẹ̀, tí n bá mọ dùùrù ń tẹ̀, tí n bá ti mọ̀ ń tẹ̀ tán, kí ló tún kàn?
Ah, kí n máa kọrin lọ lóko.
Tí n bá tún mọ orin kọ. Na mo actually, nígbà tó di level tí mo fẹ́ kọ́ music production, mo kọ́ nítorí pé mo ò ní owó láti wọnú studio ńgbà yẹn láti kọ orin ara mi. Mo ṣe kọ́ music production pé kí n tiẹ̀ produce orin ara mi. So passion yẹn náà ló ṣì ń lead sí gbogbo àwọn nǹkan tó mo fi surround ara mi. Ok, ṣebí mo lè, mo ò lówó tí mo fẹ́ fi wọ studio. Ok, bí mo ṣe kọ́kọ́ wọ first studio, wọ́n charge mi.
Wọ́n ṣàlẹ̀ yín.
Wọ́n ṣá báyìí ni wọ́n. Mo ya jápa.
Ẹja ni o.
Mo já ni. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa ṣe, mo bọ́ ọ̀rẹ́ pàdé. Bó ṣe fọwọ́ ẹ̀ hàn mí, bá ṣe bẹ̀rẹ̀, bá ṣe bẹ̀rẹ̀. Ìgbà tí mo dé stage kan tí mo wọ professional studio, tán àwọn náà dẹ̀ ti rí pé mo ti mọ àwọn nǹkan kan díẹ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n tún ṣe gbà mí. So bí mo ṣe develop ara mi ní area of music production náà nìyẹn. So along the line, singing, then mo lọ vocal training academy, that's Vocal Plus Academy, and mo ṣe training as well. So ní vocals. So
Nínú gbogbo iṣẹ́ tí ẹ wá kà kalẹ̀ tí ẹ̀ ń ṣe yìí, èwo gangan lẹ lè sọ pé ó ń mú owó wá fún yín jù nínú gbogbo?
Music production ni.
Music production.
Music production.
Pé kí ẹ po orin pọ̀.
Yes.
Ló mú owó wọlé.
Ló mú owó wọlé.
Ẹ̀hẹn. Ṣé tí àwọn èèyàn bá fẹ́, àwọn tó wà nílé tí wọ́n ń wò yín sìn, bí tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ bí à ń po orin pọ̀ yìí, ṣé ó ní gbèdéke kan tí ẹni yẹn gbọ́dọ̀ wà, bóyá ó ti gbọ́dọ̀ jáde ìwé 10 ni o, tó kó tó lè kọ́, àbí báwo?
Láti kọ́ṣẹ́ music production kò gba any
Gbèdéke ìwé kankan.
ìwé kankan téèyàn bá ṣáà ti lè fọkàn ẹ̀ sí. And for God so good, January tó jẹ́ birthday mi àti birthday ọ̀gá mi tó ṣaláìsí, a fẹ́ ṣe music production training free of charge for every Saturday From the 9th of January to 30th, free of charge níbi iṣẹ́ wa, ní ọ́fíìsì wa, ní studio wa. So ìyẹn ni a fẹ́ fi bẹ̀rẹ̀ support fún àwọn tó bá fẹ́ kọ́ music production ní 2021, torí 2020 gbogbo wa la mọ̀ bí a ṣe survive ẹ̀, Bọ́dún yẹn ṣe rí, bí gbogbo ẹ̀ ṣe rí.
Bí ọdún ṣe rí.
And àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn young guys tó ti wá sí ọ́fíìsì tó ti sọ pé wọ́n fẹ́ learn, tó bá ti sọ pé, "Oh, iye báyìí lẹ́san o, iye báyìí lẹ́san," a rí wọn mọ́. So torí ẹ̀ la fẹ́ fi eléyìí support wọn láti ìbẹ̀rẹ̀ ọdún 2021.
Láti 2021. Ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín.
Ẹ ń sọ lọ pé iṣẹ́ ká máa porin pọ̀, ó jẹ́ iṣẹ́ tí ẹni tó bá wùn ló lè kọ́. O ò nílò láti kọ́kọ́ jáde ìwé gíga àbí kó kọ́kọ́ jáde girama kan kó tó wá kọ́.
Bẹ́ẹ̀ni. Ìwé mẹ́wàá, no.
Ṣùgbọ́n àwa máa ń rí àwọn tí wọ́n máa ń po orin pọ̀ pé wọ́n máa ń lo ẹ̀rọ ayélujára, ẹ̀rọ kọ̀m̀pútà. Ṣé ẹni tí ò tí ì jáde ìwé bí mẹ́fà, ṣé ó máa wá lè lorú ẹ̀rọ kọ̀m̀pútà, ẹ̀rọ ìmọ̀ onímọ̀ ìjìnlẹ̀ yìí?
Ah, ayé tá wà, ayé kọ̀m̀pútà la wà o. So anybody tí ò bá mọ kọ̀m̀pútà láti operate, tó bá ṣáà ti lè operate phone ẹ̀, tó bá ti lè operate Android phone, ẹni yẹn ó sì lè operate kọ̀m̀pútà. Because gbogbo nǹkan tá à ń ṣe gan lórí kọ̀m̀pútà náà láyẹn, àwọn òyìnbó náà ti ń break ẹ̀ down, tó ti ń kó sórí mobile phone.
Ti kó Sórí fóònù.
So èèyàn gan tó bá fẹ́ wá fún training tí ò bá ní kọ̀m̀pútà, tó bá yà ti ní mobile phone, application wà fún láti fi bẹ̀rẹ̀.
Láti fi bẹ̀rẹ̀.
Tó dẹ̀ jẹ́ pé free náà ni àwọn application yẹn.
Ẹ wo àlejò mi, a ṣe máa máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí i. Ẹ̀rọ alẹ́ dá mi lójú pé ẹ mú ẹyọ kan tàbí méjì. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ká lè fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi náà la jọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún alẹ́ gan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi, M Class Creation.
Yes.
Àwọn náà la jọ wà lórí ètò tá à ń jíròrò. Wọ́n sì sọ fún wa bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ọwọ́ wọn, bí wọ́n ṣe ń mú ojú tó bí àwọn iṣẹ́ yìí pàápàá bó sì ṣe ń di owó fún wọn. Òun náà là ń sọ tá a fi ń jíròrò lóòrè ní. Àlejò mi, ẹ kú kalẹ̀, ṣé ẹ̀yin pàápàá ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú wa lórí Kaftan Television Yorùbá?
Adúpẹ́. Adúpẹ́. Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ sọ fún wa lẹ́ẹ̀kan pé iṣẹ́ ká porin pọ̀ ó jẹ́ iṣẹ́ tó dáa tó sì ní owó lórí dáadáa. Léyìí tó ṣẹ̀ jẹ́ pé kó tó di pé a lọ fẹsẹ̀ rajó, ẹ̀ ń sọ fún wa pé ẹ̀yin àti àwọn ilé iṣẹ́ yín, ẹ̀ ń ṣe ètò láti tún kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń porin pọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀fẹ́ ní ọdún 2021.
Bẹ́ẹ̀ni. 21.
Àǹfààní rèé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ jẹ àǹfààní irú eléyìí, ẹ tẹ́tí léko títí tá a fi parí ètò nítorí àlejò mi wọ́n á sọ àwọn ibi tí ẹ ti lè bá wọn pàdé, ẹ lè lọ bèèrè ọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́ wọn lórí ìyẹn. Àlejò mi, láti ìgbà tí ẹ̀yin ti wá wà nídìí iṣẹ́ à ń porin pọ̀, à ń kọrin ẹ̀mí, à ń ṣe igbá, à ń ṣàwo, ṣé ìkankan nínú àwọn iṣẹ́ yìí kò tíì máa díra wọn lọ́wọ́?
Kò díra wọn lọ́wọ́ at all. Balance wà.
Ẹ̀ ń balance ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dàbí àwọn nǹkan tó tí ẹ ti bá pàdé tí ẹ fẹ́ fi tú gba àwọn ọ̀dọ́ bí i ti yín báyìí tí wọ́n ń wò yín lé tí ẹ fẹ́ fi gbà wọ́n nímọ̀ràn nídìí iṣẹ́, àwọn nǹkan tí ẹ ti bá pàdé ká tó tẹ̀síwájú?
Àwọn nǹkan tí mo mọ̀ pé mo jáwọ́ nínú ẹ̀ díẹ̀ tó fún mi láyè láti farabalẹ̀ kọ́ iṣẹ́ music production ní movies.
Movies.
I watched movies a lot.
Okay, ẹ máa ń wo eré àgbéléwò gan ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ wá jáwọ́.
Ah, mo lè wo movie láti ago 10 alẹ́ di ago 4 àárọ̀.
Kábíyèsí Ọlọ́run.
So ó ṣẹlẹ̀ báyẹn fún ìgbà kan. Ah, nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ music, habit tí èmi fi ń wo movie fún that long hour láti ago 10 Di aago ìdájí àárọ̀, òun ni mo transfer wá sí ọkàn tẹ́mi fẹ́ fi bá iṣẹ́ music lọ.
production
So bí mo ṣe ń kọ nìyẹn. So time tó wà fún mi dáadáa láti kọ ní òru yẹn. Nobody tó máa disturb, just me and my computer, just me and my keyboard. And so tó wá dẹ̀ ti di following day, a tó máa lọ bí iṣẹ́. So bá ṣe ṣe nìyẹn ńgbà yẹn, sọ pé díẹ̀ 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 díẹ̀. Then because iṣẹ́ tó wà technical ni, and téèyàn bá farabalẹ̀, tó bá wò pé okay, kí ni àwọn nǹkan tí mò ń ṣe tí ò add value,
Value ẹ̀ tí ò da nǹkan kan fún mi.
Tí ò dá nǹkan kan fún mi, tí ò fún mi ní tẹ̀síwájú, tá bá fi àwọn nǹkan yẹn lẹ̀, ká wá fi àwọn nǹkan tá a fẹ́ gan tó lè fún wa ní tẹ̀síwájú fi rọ́pò.
Ká fi rọ́pò.
Bó ṣe bí Bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun àlejò mi, ọ̀rọ̀ rèé. Mo sì ní kí wọ́n kàn gbà wá nímọ̀ràn ẹyọkan ni, ṣùgbọ́n mo rí ẹ̀kọ́ tó pọ̀ mú ń bẹ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan tí à ń ṣe tí ò tiẹ̀ ní ìtumọ̀, ẹlòmíì ẹjọ́ ni, ó lè rojọ́ tọ̀ lálẹ́. Ẹlòmíì fóònù ni o, Facebook.
Bẹ́ẹ̀ni.
Facebook tẹ́lòmíì fi ń pawó.
Bẹ́ẹ̀ni.
Facebook tó ń sọ ẹlòmíì di gbajúgbajà.
Bẹ́ẹ̀ni.
Òun sì máa, yóò mọ kí lágbájá ni. Bó ti ń kí lágbájá ni yóò mọ kí lámọyín. Bí tàmẹ̀dù ṣe ń ṣe birthday ni làkàṣègbè ó mọ ṣe graduation. Láti àárọ̀ títí dalẹ́ ẹlòmíì lè máa tẹ fóònù. Instagram tó ń fi ẹlòmíì já gbangba, wá sì wà lórí ẹ̀, ó mọ ṣe fáànù káàkiri. Ó ní àlejò mi ń sọ fún wa lówurọ̀ òní pé gbogbo àwọn nǹkan tí wọ́n ò ní ìtumọ̀ tí à ń fi àsìkò wa ṣe, tí a bá kúkú wá mú nǹkan ẹyọ kan tó ṣe gbòógì, ká wá mú gbogbo àsìkò yẹn ká kó sórí nǹkan tó ṣe gbòógì yẹn, ó máa tún ìgbésí ayé wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣà fi ara wọn, wọ́n fi ṣe àkàwé fún wa. Wọ́n ní àwọn máa ń wo eré àgbéléwò, movie ní sá. Ṣùgbọ́n àwọn wá wò pé níbo ni movie fẹ́ bá àwọn já yàrá, bá yàrá já. Wọ́n sì wá wò pé gbogbo àsìkò tí mo fi ń wo eré àgbéléwò yìí o, kí n fi máa ṣe orin, à ń porin pọ̀. Ó dà, àlejò mi, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí?
Mo ń ṣiṣẹ́ lé lórí àwọn nǹkan tí mo ṣẹ̀ fẹ́ máa ṣe ní music production àti ní àwọn orin tí mò ń kọ. So àwọn music production, a fẹ́ máa make it available online fún àwọn tó ṣe ń try àti develop ara wọn, so that ó máa wà cheaper fún wọn láti afford. A fẹ́ make àwọn available online. Then fún àwọn orin tí mò ń ṣe, every year ni èmi máa ń release single láti celebrate birthday mi. And only that this year, love song ló mi fẹ́ fi celebrate ẹ̀.
Ṣé ẹ ti wá kọ, ẹ ti, ó ti jáde?
Orin ìfẹ́ ni. Kò tí jáde, ó máa jáde ní January.
Ẹ wá fẹ́ kọ lára ẹ̀ fún wa.
Ah, mo lè kọ lára, ẹ má jẹ́ kọ lára.
Copyright, ẹ̀rù copyright báyìí. Ẹ má jẹ́ kí ẹ̀rù copyright báyìí.
Ó máa jáde ní 2021 January.
2021.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àlejò mi, ẹ̀yin tí ẹ ṣe, ẹ ti ẹ sọ nǹkan kan sì ní ẹ fẹ́ jẹ́ kí bá ṣe ń po orin pọ̀, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ń pè ní online.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin tí ẹ wò pé àwọn nǹkan rere, rere, ribiribi wo ni ẹ̀rọ ayélujára tó ti ṣe pẹ̀lú iṣẹ́ orin ní àsìkò táa wà yìí?
Ah, àwọn ẹ̀rọ
Ayélujára, Internet, online, gbogbo ẹ̀.
ayélujára, bẹ́ẹ̀ ni. Tá bá wo gbogbo àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láti March di àkókò tá wà yìí, gbogbo lockdown, àwọn, no, kì í ṣe fún music nìkan, other businesses, everybody work from home. Àwọn nǹkan tó ṣì ń ṣiṣẹ́ láti ilé gan ṣì wà orí internet náà ni. So gbogbo business ń sìn, ó gbọ́dọ̀ wà lórí internet because gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni, ayélujára ni.
Business tó bá máa fẹ́ gbòòrò láti
Tẹ̀síwájú.
tẹ̀síwájú, láti débi tí àwọn target audience wà, ó gbọ́dọ̀ wà lórí internet. So nsìn music level tó ń lọ ni pé music àwọn máa host Internet concert and àwọn èèyàn ṣì máa máa ra ticket láti wò.
Even on internet.
Even on internet. Gẹ́gẹ́ bí internet training wà.
Ọ̀rọ̀ rèé o.
Àwọn advanced courses kan wà on internet tí èèyàn bá fẹ́ ṣe, ó máa sanwó. Bẹ́ẹ̀ náà ni music ń lọ sìn, but àwọn nǹkan yẹn, àwọn development yẹn ò sí, wọn ò fi bẹ́ẹ̀ gbé lárugẹ tẹ́lẹ̀. But àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láàárín ọdún 2020 yìí ti kọ́ everybody lọ́gbọ́n pé okay o, next move leléyìí o, tó dẹ̀ jẹ́ pé ó máa wà profitable. A mọ̀ pé eré ní ọ̀dọ̀ tiwa ń bí, àwọn èèyàn ń gbìyànjú láti wọ́n fìgbàgbọ́ gbé ni. Mo ti láwọn tó jẹ́ pé wọ́n tọ̀ mí wá torí through internet, but tán wò pé, ah, is it possible, is it real? Wọ́n fẹ́ make sure pé ó wà ó pó sure.
Tó ṣorí torí ẹ̀rù máa ń báyàn náà nítorí àwọn ní Jìbìtì yìí.
Jìbìtì. Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, so àwa ní physical office tó jẹ́ pé àwọn èèyàn ti lè bá wa tá a bá ṣèpolówó business wa online.
Ẹ ṣe. Ẹ̀rù máa ń bàyàn.
So tó bá yẹ pé training ni, a lè ṣe online. Then tá a bá ṣe online, a lè arrange conference tó tún pé ó tún jẹ́ pé ó máa mú everybody wá lápapọ̀ láti wá present àwọn nǹkan tó ti kọ́ so far online.
Wọ́n ti kọ́.
So that's another opportunity táwa ń try to create through online
Tẹ́yin tún create. Ẹ ṣeun Àlejò mi, ẹ tiẹ̀ ti dáhùn ìbéèrè mi nítorí ẹ sọ wípé ẹ̀rọ ayélujára ó ti ṣe ribiribi nínú ọ̀rọ̀ orin nílẹ̀ tá wà yìí.
project.
Ẹ sọ pé ibi tí kìíní tí ẹ̀ ń lọ gan ni pé àwọn èèyàn máa máa ṣe concert lórí ayélujára.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn á sì máa sanwó Níbi tí ẹ̀rọ ayélujára tó máa ní agbára dé ní kò pẹ́ kò pẹ́.
sanwó láti wò.
Àlejò mi, àsìkò mi ti sáré, ẹ sì tún sọ pé ẹ sì ní orin kan tẹ́ ẹ máa kọ sí fún wa. Nítorí àsìkò mi ti sáré, ẹ sáré yàn fún wa níbi ìṣẹ́jú àbọ̀ ká fi yẹn ká fi dágbére lórí ètò lénìí.
Ẹ jẹ́ fi àsìkò yìí kọ orin gospel kan. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ kan wá sáyé. Ọ̀rẹ́ ọ̀fẹ́ ni òun ìgbàlà mi. Kò má ṣẹ̀dá kan tó fẹ́ mi bí rẹ̀ o Jésù.
Kò sí o.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Oh, sinner's friend, Son of God, Jesus. It is by your mercy that I'm not consumed by my enemies. It is by your grace I'm still here today, oh, singing your praises. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ tó kú fún mi.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ tó kú fèmí gangan.
Jesus, Jesus, you are my savior. I rededicate my life to you.
Ẹ wo àlejò mi, ẹ jẹ́ káwọn aráalé lọ download ẹ̀, wọ́n á bá yín download ẹ̀. Ẹ mọ́ kọ gbogbo ẹ̀ tán. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn aráalé ti pàdé yín, ẹ bá mi sọ.
Oh my God. Okay, on Instagram, I'm M Class Creation. Ní ibiṣẹ́ wa jẹ́ Master Voice Studios. Personal page mi on Instagram is M Class Creation. On Facebook, M Class Fẹ́mi Ọlátúnjọyè.
Personal Facebook yín ni?
Bẹ́ẹ̀ni.
Instagram, M Creation.
M Class Creation.
Ẹ̀hẹ́n. Gbogbo bí tẹ́ ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ẹ sì fẹ́ bá wọn sọ, ẹ lọ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, ẹ rí wọn ń bẹ̀. Orúkọ tèmi gangan kò tí ì yí padà nítorí pé àsìkò mi ń sáré, èmi gan mò ń sá tẹ̀lé. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan. Tó bá jẹ́ pé ẹ fẹ́ bá a sọ lórí Kaftan Television Yorùbá, ẹ tẹ @KaftanTVYorùbá, ẹ máa rí wa ń bẹ̀ lórí YouTube o, lórí Instagram, àwa ń bẹ̀. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa wa. Tí ẹ bá fẹ́ ní ìpolówó ọjà kan tàbí méjì tí ẹ fẹ́ kí n bá yín fi ẹnu mi tí ń yọ̀ yìí, kí n fi bá yín polówó ẹ̀ka jẹ́ kó gbogbo ayín sán. Ẹ̀yin ṣáà ti tẹ̀ mí láago, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Láwálé náà ni bí mo ti sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ wípé òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kọ́ èèyàn ò jẹ́. Èmi àti àlejò mi àtijọ́ jíròrò látòtòrò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, a sì ti ń dágbére náà nìyẹn. Oníyànṣe ọlọ́kà ṣe gbóyin tẹ̀ bá wa jẹ́ là ń kí ìpè ẹ̀ṣẹ̀ gan ni ẹ̀kọ́ àìbínú. Nígbà tó bá fi máa di àárọ̀ ọ̀la tí màá tún pàdé yín, ẹ máa wà ní àlàáfíà, káwa náà káwa lálàáfíà, ká fi re pàdé.
Bye. Ẹ bá mi sọ fún àwọn ará ilé pé ó dàbọ̀.
Bye. Mo kẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Kaftan Television. Ẹ ṣé o. A dúpẹ́.
Olúwa ló ṣeun. Ó dáa, ó dìgbà kan náà, ire o.